Aláròye máa wí o.
Ìyà ńlá la máa fi jẹ báǹkì tó bá ta owó náírà tuntun fáwọn aláròóbọ̀, CBN. Ìlú tí kò bá sófin, ẹ̀ṣẹ̀ kò sí níbẹ̀. Bí òfin bá ti dé, ohunkóhun tí tọ̀hún bá ṣe tó lòdì sófin, ẹ̀ṣẹ̀ ni, tí tọ̀hún yóò sì gba ìjìyà rẹ̀. Ní báyìí, ó ti di èèwọ̀ fáwọn báǹkì ilé wa láti máa ta owó náírà tuntun fáwọn aláròóbọ̀ tí wọ́n ń rà á lọ́wọ́ wọn, tí wọ́n ń tún tà fáwọn aráàlú gbogbo lówó gọbọi. Báńkì àpapọ̀ orílẹ̀-èdè yìí, ìyẹn Central Bank of Nigeria, CBN, ló sọ̀rọ̀ náà di mímọ̀ pé ìjìyà ńlá ló wà fáwọn báńkì tàbí òṣìṣẹ́ àwọn báńkì gbogbo táwọn bá fọwọ́ òfin mú pé wọ́n ń ta àwọn owó náírà tuntun fáwọn aláròóbọ̀ tí wọ́n ń tún tà fáwọn aráàlú. Mílíọ̀nù lọ́nà 150 náírà, ₦150 million, lówó ìtanràn tí irúfẹ́ báǹkì bẹ́ẹ̀ máa san fún ìjọba àpapọ̀ bí wọ́n bá mú wọn. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 13 oṣù kejìlá ọdún yìí ní Muhammadu Ọláyẹmí, tí í ṣe ọ̀gá àgbà lẹ́ka tó mójútó àwọn ohun tó ń lọ ní báǹkì náà, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní kinní ọ̀hún ti fẹ́ di bárakú fáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan lórílẹ̀‐èdè yìí pé kí wọ́n máa ta owó náírà tuntun fáwọn aláròóbọ̀ tí wọ́n ń tún tà fáwọn aráàlú. Ó ní wọ́n ti sọ ọ́ di okòòwò gidi láàrin ara wọn. Ọ̀rọ̀ náà sì ti dé etí ìgbọ́ àwọn níléeṣẹ́ báǹkì àpapọ̀ orílẹ̀‐èdè yìí. Ó ní ìgbésẹ̀ gidi táwọn ń gbé lórí ọ̀rọ̀ náà ni pé báǹkì yòówù lórílẹ̀‐èdè yìí tọ́wọ́ bá tẹ̀ pé wọ́n ń ta àwọn owó náírà tuntun fáwọn aláròóbọ̀ tí wọ́n ń tún tà fáwọn aráàlú máa jìyà gidi ni. Mílíọ̀nù lọ́nà 150 náírà, 150 million, lówó tí wọ́n máa gbà lọ́wọ́ àwọn aláṣẹ báǹkì náà gẹ́gẹ́ bí owó ìtanràn fóun tí wọ́n ṣe. Èyí sì máa jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn tó bá kù wọn. Láti lè rí i pé àwọn báǹkì gbogbo lórílẹ̀‐èdè yìí tẹ̀lé àṣẹ àti ìlànà tó rọ̀ mọ́ òfin iṣẹ́ wọn, wọn láwọn á máa lọ káàkiri àárín ìlú láti wo àwọn báǹkì àti bí wọ́n ṣe ń ṣe lọ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni àwọn sì máa da àwọn alamí síta láti máa ṣọ́ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tí wọ́n ń ta àwọn owó tuntun fáwọn aláròóbọ̀ náà. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti ṣàlàyé báyìí pé ó ti dé sétí gbọ́ wá pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ń ta àwọn owó náírà tuntun fáwọn aláròóbọ̀, àwọn aláròóbọ̀ tí wọ́n ń tún tà fáwọn aráàlú. Ìjìyà ńlá ló wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ o. A máa tó bẹ̀rẹ̀ sí í ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún káàkiri, tá a sì máa fìyà ńlá jẹ àwọn báǹkì tó bá lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn aláròóbọ̀ náà. Ó ní báǹkì àpapọ̀ orílẹ̀-èdè yìí rọ àwọn aláṣẹ báǹkì gbogbo pé kí wọ́n rí i dájú pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá tó wà lọ́dọ̀ wọn kò kó wọn sínú ìyọnu o, kí wọ́n sì ṣètò lọ́nà ìgbàlódé táwọn òṣìṣẹ́ wọn kò fi ní máa ta àwọn owó náírà tuntun ọ̀hún fáwọn aráàlú àti àwọn ọ̀bàyéjẹ́ gbogbo tí wọ́n ń rà á láti tún tà fún àwọn tó ń náwó káàkiri òde gbogbo. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.